Ẹgbà ẹgbà jọ ẹgbà sáwọn.
It's come through to Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal!
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọ ti lọ. Ìyẹn níkànnì Àlìyámọ̀yé TV rédíò látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọlé Moshood SMD Sport, látọjọ́ ajé Monday títí dọjọ́ ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. ńlá kọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì pẹ́pẹ́yẹ àtúnpọ̀nmọ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ńlẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọlé Moshood SMD Sport, ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ̀ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Ó yá báyìí, kókókókó báyìí là ń gbé wọn agogo náà, dógbẹ́dógbẹ́ là ń gbé wọn akérègbè, akérègbè kọ́lẹ̀ tóbi ni àmọ́ kó ló wọn agogo lẹ́nu náà. Kéré báyìí látà máa ń kéré, wọ́n ní kò ṣe fi bọ́jú kéré báyìí sí lábẹ́rẹ́ ń kéré, wọ́n ní kò ṣe fi mi fàdíyẹ ẹgbọ́n dìbò ló ń pè mí. Ìkànnì Aliyamoye TV and Radio, the voice of the voiceless, ìgbà láǹfààní láti wà nọ́mbà 9 ní o, Ṣọláńkẹ́ Street, lẹ́yìn làárọ̀ ìlábẹ́láwẹ̀ lábẹ́òkúta, láti ń bá dábẹ́ àtàtí ń dábẹ́ ẹdun lẹ́jà tí ń rọ̀ bí òwe. Ìní ọjọ́ 29, ìyẹn 29, ìyẹn nínú oṣù kẹfà ọdún 2023. Gbogbo orí ẹran lẹ́nìí àánú tèmi wọ́n bẹ́yìn wọn gbé o. Nípò jẹ́ pé ọlọ́wọ́n bá yẹn tí kì í ṣe yàn, tó bá jẹ́ pé yan ni wọ́n ti yọ ní mí ẹni yọ jìgá. Àwọn máa ṣe dúpẹ́ lọ́wọ́ ọlọ́wọ́n bá eléyìí tó yẹ pé ó dá padà sórí ètò láàárọ̀ tòní. Kò máa ń ṣe mímọ̀ ṣe wà, àánú lápadà nígbà yẹn lọ́wọ́ ọlọ́wọ́n bá. Ẹrú bá dúpẹ́ oore àpàdà rí mínú gbà ní ọtún rí àbẹ̀ ọlọ́wọ́n bá. Ẹ jẹ́ ká rẹ gbà nígboro ayé láyé àtàná adágbére fẹ́yìn yẹn wọ pé a tún pàdé láàárọ̀ tòní. Àbámọ̀ ní kọ́ńdà nǹkan ò lè jòkúta àwa dá lábàá ni ọlọ́run bá àlà òun ló tún mú iṣẹ́ pé ó yá, ẹ yẹ tún dìde, kẹ gbápá yín kò ṣeé gbé, kẹ gbé ẹsẹ̀ yín kò sì ṣeé gbé náà. Ó yẹ jáde lọ, ẹ wọnú ògo lọ, ẹ lọ sí rere. Òun la fi láǹfààní láti jí láàárọ̀ tòní nítorí pé àánú la rí gbà ìyẹn lọ́wọ́ lọ́wọ́ bá. Ó yẹ yín náà, ẹ dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ bá nítorí pé òun ló ṣọ́ wa padà sórí ètò láàárọ̀ tòní. Ẹ̀yin ọtí mi nígboro ayé, ẹ ní pasán, ẹ ní pòfo náà, ẹ ní bá wọn gúnlẹ̀ síbi tí òfo. Ẹ ráyè sàmì abẹ́ bísí, ẹ sàmì kẹgbẹ́ tó àdúrà mi, kẹ tún fi ọwọ́ àdúrà kẹ fi bọ́jú. Bí bá ṣe ń gbá sí yín lára, ìjọba bá lára yín gẹ́gẹ́ bí ọmọ kọ́tọ́kọ́tọ́ kan ní ẹ máa kó mọ́ra gẹ́gẹ́ bí ọmọ Èkó, kó máa bá yín lára mu gẹ́gẹ́ bí ọmọ ìlú Ìbàdàn. Ó yá, ìgòkè kájọ gòkè gẹ́gẹ́ bí ọmọ ìlú Òkèlè. Ọlọ́run bá wa bùkún fún orílẹ̀ Nàìjíríà àti ìpínlẹ̀ Ògùn tiwantiwa. Ọlọ́run bá wa bùkún fún ìkànnì Aliyamoye TV and Radio, gbogbo àwọn aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Aliyamoye TV and Radio. Ọlọ́run bá wa bùkún fún wọn nígbò jẹ́ pé Ọlọ́run bá ní ìyẹn tí kì í ṣe yàn. Gbogbo ẹ̀yàn lólùfẹ́ eléyìí tẹ́ náwó tẹ́ fi ń ra dẹ́sà, eléyìí tẹ́ fi ń wò wá, Ọlọ́run bá wa bùkún fún wọn. Ọ̀gá wa níkànnì yìí, Olúwa Fisáyọ̀mí Àjíbọ́lá, Ọlọ́run bá wa bùkún fún wọn. Gbogbo Manchester United, wọn ò tí ì ráyè ọmọ wọlé ní sáà táwa yìí, ọ̀gá kan tí ì kọ́ ṣẹ́ẹ̀kì fún wọn. Ẹ wo láàárọ̀ yìí, as usual ni yóò tún dùn gbogbo tó kọ́ sí ni nítorí pé àwọn ìbánidébẹ̀ àjọ ń ṣe àjọ wa náà ní láàárọ̀ tòní, kò ní bàjẹ́. Orúkọ wọn báyìí ní ìjánu ọmọ olùṣọ́wọlé mọ́ṣẹ́ lórúkọ tèmi, SMD Sports. Mo máa láǹfààní kí máa gbé yín débẹ̀, kí máa gbé yín tìràbáyé láti máa gbá sí bọ́ lára. It is a goal, ó ti gbá sáwọn, Victor Osimhen gbá sáwọn lọ́wọ́ tá a wà yìí. Mo pápọ̀ ní 2 in 1. Èmi ní Victor Osimhen, èmi náà tún ní Erling Braut Haaland Alani Pamọ́lẹ́kún. Méjèèjì àmì nẹ́tù ayé ni yóò tà yín lójú láàárọ̀ tòní. Ẹ jẹ́ wọ́n ti lẹ́kọ̀ọ́ kákó láti ìlú Nàìjíríà.
Ọmọ tó bá sọ lẹ́nu, ó ti sọ àpò yàkọ́. Yóò sì fẹ́ sọ lẹ́nu kí wọ́n sọ àpò yàkọ́. Mo fi máa láǹfààní láti gbé yín níbẹ̀. Ó dórí òdórí, ó dínú ikọ̀ 3SC, 3SC tìlú Ìbàdàn. Ṣẹ́rí lákòókò táwa yìí, ikọ̀ 3SC wọ́n ti ṣetán láti gbé Dayo Òjó, láti gbé wọlé ní ìyẹn ní àdéhùn ọlọ́fẹ̀ẹ́ ní Dayo Òjó lẹ́tọ́ wẹ́ pé inú kọ́bọ́ọ̀lù Remo Stars, ìyẹn tìlú Ìkẹ́nnẹ́, ló ti láǹfààní láti gba ní sáà tó lọ. Ṣẹ́wá ikọ̀ 3SC, wọ́n ní kí ló fi ṣàárọ̀ tá a lè gbé wọlé, nítorí pé ní sáà tó ń bọ̀, olùkọ́ni Gbẹ̀ngà Ògúngbẹ̀tẹ̀ fi họ́rẹ́kù bàbá bàbá àti sọ́jáde. Ó ní ní sáà tó ń bọ̀, ó ní yóò lé koko bí yafogun ni, ó ní yóò lé koko bí àpáta Olúmọ, nítorí pé ikọ̀ 3 years yẹn ọmọ láǹfà láti ṣe dandan ní sáà tó ń bọ̀. Wọ́n ní ṣe wá rí Dayo Òjó yẹn, Dayo Òjó, àdéhùn ọdún 2 wọ́n ti gbé síwájú. Agbábọ́ọ̀lù agbọ́wọ́ agbá nígbègbọ̀n ìyẹn fún ikọ̀ ẹgbẹ́ Remo Stars nígbà kan rí wẹ́gbọ́n tí kò ní ikọ̀ Remo Stars lákòókò táwa yìí, àdéhùn ọlọ́fẹ̀dé ní ikọ̀ 3 years Ìbàdàn wọ́n fi láǹfà láti máa gbé wọlé. Owó ní máa sọ fún Dayo Òjó, wọ́n ní ₦750,000 òun ní Dayo Òjó máa gbà lóṣù lóṣù lóṣù, kò ṣe lọ́sẹ̀ẹsẹ̀ o. Ní Nàìjíríà League tiwa, oṣù oṣù là ń sanwó, kò ṣe ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀. Wọ́n ní ṣe wá rí ní ọdún kan ló máa gba ₦9 million, ₦9 million ní Dayo Òjó yóò máa gba inú kọ́kọ́ lọ Shooting Stars ìlú Ìbàdàn ni ó. Lákòókò táwa yìí, Dayo Òjó àti ikọ̀ 3SC wọ́n ti ń sọ̀rọ̀ papọ̀ padà sí wọn lẹ́nu inú ìdíje NPFL náà. Mo láǹfà láti máa balẹ̀ sí ìdíje NPFL. Ṣe rí àwọn tó ń ṣe olùgbọ̀wọ́ ìyẹn fún ìyẹn ayé gospel inú ìdíje Nàìjíríà League yẹn, ìyẹn tó ń pè ní Unison, wọ́n máa ti kéde. Wọ́n ní ṣe rí àtẹmọ́tà tó gbá bọ́ọ̀lù jùlọ sáwọn ìyẹn inú ìdíje Nàìjíríà League yẹn, ta ni mò ń gbére? Ọmọ agbó wájú ni àtẹmọ́tàsí ìyẹn fún ikọ̀ Enyimba International, Chukwu Emeka Obioma, Chukwu Emeka Obioma. Wọ́n ní ṣe rí Unison yìí, wọ́n ti fún Chukwu Emeka Obioma ní ₦3.2 million, ₦3.2 million. Wípé kí ni wípé ó kú ọmọ ṣe ni kú ṣẹ́ báyìí ló mọ ìṣẹ́ ya wa, wípé ₦3.2 million yìí òun ni kó máa fún Chukwu Emeka Obioma gẹ́gẹ́ bẹ́ẹ̀ tó mi góò sẹ́wọ́n jùlọ nínú líìgì àbọ̀jẹ́sí Nàìjíríà. Góò 16 òun ni Chukwu Emeka Obioma ló láǹfààní láti mì sáwọn, ìyẹn 16 goals. Àwọn ní ṣẹ́rí ₦3.2 million yẹn, ó túmọ̀ sí pé ₦200,000 per goal, ₦200,000 per goal òun ni wọ́n ṣẹ̀ sí ìyẹn owó Chukwu Emeka Obioma. Láti bẹ̀, ọ̀dọ́ Ọbáfẹ́mi Martins, Ọbáfẹ́mi Akínwùmí Martins, ọba góò ni. Ẹ̀yin Arsenal, ẹ ti gbàgbé, ẹ gbà pé nǹkan tí ọba gò eléyìí tó ṣe fún yín nígbà tí ikọ̀ Birmingham àti kọ́wọ́lù Arsenal tí wọ́n kojú ara wọn, ìyẹn ní àṣekágbá ìdíje FA Cup, ìdíje kò sí ẹni tó ti gbá bọ́ọ̀lù sọ́wọ́ sí ọwọ́ Martins àti ẹni tó fi òrùka nà. Martins ó gbà sáwọn lọ́dún yẹn. Mo láǹfààní láti wò ó àárọ̀ níbo ló wà ń gbà yẹn. Martins, wọ́n máa bí léèrè lọ́yọ̀ tàná. Wọ́n ní bàbá kẹ́pẹ́ kẹ́gun kẹ́mi yóò gùn ju ọ̀pá ọmọ lọ. Wọ́n ní èèmà tí ń pẹ́ gbá dájú lọ nínú eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Wọ́n ní àwọn tọ́jọ́ bẹ̀rẹ̀ eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, wọ́n sì gbogbo wọn, ẹlòmíì ti retire, ó ti fẹ̀yìntì. Wọ́n ní àmọ́ ẹ̀yìn ṣe láǹfààní láti gbá dáadáa ní níbo jẹ́ pé ọdún tó lọ òun ní Martins ló fi ẹ̀yìn sí nínú eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Martins dá wọn lóhùn, ó ní eléyìí àti eléyìí ó ní àṣírí ẹwà mi ó ní májẹ̀ ń tàn yìí nígbà òun bẹ̀rẹ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹ mọ̀ kí Martins ó gbá fún ikẹ́ bọ́ọ̀lù Inter Milan. Bẹ́ẹ̀ yóò bá ti ẹ̀ mọ̀, ẹ lọ bèrè dáadáa. Ẹ̀gbọ́n tó jẹ́ òun ni ẹ̀gbọ́n Sunday Oliseh, òun ló láǹfààní láti gbé Martins travayé lọ sílẹ̀ Ìtàló, lọ sílẹ̀ Ìtàló. Ó túmọ̀ sí pé ikọ̀ FC ABAD nílùú Ogun State tiwantiwa, nípínlẹ̀ Ògùn tiwantiwa, òun ló produce Ọbáfẹ́mi Akínwùmí Martins. Láti bẹ̀ ló ti láǹfààní láti gbéra pa ọdún orílẹ̀ Ìtàló inú ikọ̀ Inter Milan. Ó sì láǹfààní láti gbà fún ikọ̀ Newcastle United, ó gbà fún ikọ̀ lọ Birmingham City, ó kódà ó gbà lórílẹ̀ Russia náà, ó gbà dáadáa ní. Ṣẹ́rí Martins sọ, ó ní ìfarapa ni ó, ìfarapa ló jẹ́ kó ń pẹ́ ní eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ó nígbà tó ń kọ́kọ́ ní ìfarapa, nígbà tó ń wà ní ikọ̀ Newcastle United ní 2007, 2008, ó nígbà òun ti rò pé ṣóun ò ní fẹ̀yìntì. Ó nígbà tó ń ní ìfarapa ìyẹn sí ẹsẹ̀ ọ̀tún òun, ó ní níbẹ̀ yẹn lòun ti rò pé wàhálà mà ti dé. Ó ní àmọ́ lẹ́yìn rẹ̀ yẹn òun láǹfà láti fún tẹ̀síwájú. Ó ní láyé ìgbà yẹn lòun balẹ̀ sórí rẹ̀ Germany. Ó ní Germany tó ń balẹ̀ sí yìí, òun ti wò pé ìfarapa tún dé. Ó ní àmọ́ Ọlọ́run ṣe òun lógo. Ó ní Ọlọ́run ṣe mí lógo dé kẹ́ máa pè mí o. Ó ń tó pé Germany yẹn òun ò láǹfà láti gbá dáadáa, àmọ́ ìfarapa yẹn sàn.
Ó ní lẹ́yìn òdẹ́yìn òun tún bọ́lẹ̀ sórílẹ̀-èdè Russia. Ó ní nǹkan òṣẹ́nu rẹ fún lórílẹ̀-èdè Russia o. Òun tún ṣe kíni, òun tún padà wá sínú ikọ̀ gbọ́dọ̀ Birmingham City. Ó ní nígbà yẹn òun ti wá wò pé ṣé wàhálà ò máa dé báyìí. Ó ní inú ikọ̀ Birmingham City òun láǹfààní láti tó gbà. Ó ní àwọn elétò ìlera, àwọn dókítà, àwọn sọ fún un pé àfi kóun ṣe operation, ìyẹn iṣẹ́ abẹ, ìyẹn sórúkú tó lé tó ń dà òun láàmú. Ó ní òun ṣe sí ẹsẹ̀ ọ̀tún, òun tún ṣe sí ẹsẹ̀ òsì. Ẹ mọ̀ pé láti sínú ọgbà fún ikọ̀ Levante. Ó ní lẹ́yìn ìgbà yẹn lòun fún wa wò pé slow and steady lọ̀rọ̀ lé ayé. Ó ló wá wò pé ẹ̀jẹ̀ ìdíbọ̀dà gbọ̀n mi kí n padà fi ẹ̀yìn tì nínú eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ó ní injury ni ó, ìfarapa ló jẹ́ kóun tún pẹ́ nínú eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Àní sòfò gbà bó ó dé lóko Super Falcons. Super Falcons lẹ́ni òde ní lọ́sẹ̀ yìí, òun ni ọmọ agbábọ́ọ̀lù nínú Super Falcons wọ́n máa fìdíjà, wọ́n máa bọ́lẹ̀ pípa ṣeré Moshood Abiola International Stadium tó wà nílùú Àbújá láti máa gbáradì lọ sínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé, ìyẹn táwọn obìnrin ní eré tó máa ṣẹlẹ̀ ní kòpẹ́kòpẹ́ yìí lóṣù tó ń bọ̀, tí máa bẹ̀rẹ̀ lógúnjọ́ nínú oṣù keje lóṣù tó ń bọ̀ ní lórílẹ̀‐èdè Australia àti New Zealand. Ṣe wá mọ̀ pé Asisat Oshoala, ọ̀nà mẹ́ẹ̀bì, ọ̀nà ẹ̀bì, gbogbo wọn ló máa láǹfààní láti balẹ̀ sí gbùgbà láti máa láǹfààní láti máa ṣe tírénì, wọ́n máa gbá sí wọn lára ní ìyẹn ìgbáradì. Asisat Oshoala, balógun ọ̀nà ẹ̀bì, àwọn agbábọ́ọ̀lù Atletico Madrid ìyẹn lóbìnrin Rashidatu Ajibade, wọn ní gbogbo wọn lè yé ẹ máa láǹfààní láti balẹ̀ ìyẹn sí ìlú Àbújá o, ìyẹn lọ́sẹ̀ yìí. Ọmọ olùkọ́ni Randy Rodron àti Tani Michelle Alozie, wọn náà máa láǹfààní láti máa balẹ̀ sí ìyẹn Àbújá ní. Ifeanyi Onumenu ẹ̀yọ gbábọ́ọ̀lù fún ikọ̀ New York FC, Uchenna Kanu, wọn ní gbogbo wọn lọ́mọ láǹfààní láti balẹ̀ ìyẹn sílùú Àbújá, ìyẹn ní ẹni òde ìní ni kọ́ máa láǹfààní láti máa kópa nínú díje ife ẹ̀yẹ àgbáyé ni. Ẹ ti mọ̀ pé Nàìjíríà àti orílẹ̀-èdè Canada, Australia, New Zealand wọ́n jọ wà ní àkàsà kan náà ní Republic of Ireland, Canada, Republic of Ireland, Australia, àwọn àti ikọ̀ Super Falcons wọ́n jọ wà, Super Falcons wọ́n jọ wà níbì kan náà ní. Láti bẹ̀ pàápàá ó dínú ikọ̀ Inter Miami lánàá, wọ́n máa ti confirm ẹ o. Ẹ mọ̀ pé ikọ̀ Inter Miami wọ́n ti fi ìwé lé olùkọ́ni wọn nígbà kan ní, ìyẹn Phil Neville. Wọ́n lè gbàgbé fún ikọ̀ kọ́lù Manchester United àti ikọ̀ Everton, wọ́n lè kú òǹbẹ̀ lákòókò táwa yìí. Ta ló ti gbórí wọlé? Tata Gerard Martino. Tata Gerard Martino òun ní ikọ̀ Inter Miami wọ́n láǹfààní láti kéde gẹ́gẹ́ bí olùkọ́ni tuntun ìyẹn fún ikọ̀ Inter Miami o. Àwọn ẹ̀ṣẹ̀ wá rí olùkọ́ni yìí tó nífẹ̀ẹ́ sí Lionel Messi dáadáa. Ẹgbẹ́lẹ̀ kẹta rèé tí máa ṣe olùkọ́ni fún Lionel Messi. Ó ṣe olùkọ́ni Lionel Messi nígbà tó wà ní ikọ̀ Barcelona ní 2013 2014 season. Ó ti ṣe olùkọ́ni ìyẹn fún Lionel Messi nígbà tó ń kópa, nígbà tó ń ṣe olùkọ́ni ìyẹn fún ikọ̀ agbájọ orílẹ̀-èdè Argentina 2014 2016. Ìgbẹ́lẹ̀ kẹta rèé ìyẹn tí olùkọ́ni Gerard Tata Martino tó máa ṣe olùkọ́ni ìyẹn fún Lionel Messi. Ikọ̀ Inter Miami wọ́n ti kéde Tata Martino gẹ́gẹ́ bí olùkọ́ni tuntun ìyẹn fún ikọ̀ Inter Miami. Ó dorílẹ̀-èdè Ìtàló inú ikọ̀ AC Milan. Ikọ̀ AC Milan wọ́n ti kéde aṣọ́lé tuntun ìyẹn fún ikọ̀ AC Milan ni ó. Ta ni mò ń pèrè? Luka Romero. Luka Romero ó ní ikọ̀ AC Milan náà kéde gẹ́gẹ́ bí aṣọ́lé tuntun ní àdéhùn ọlọ́fẹ̀dé lásìkò ikọ̀ bọ́ọ̀lù Lazio. Òun ni wọ́n ti kéde àdéhùn ọlọ́dún 4 ló tọwọ́ pẹ̀lú ikọ̀ AC Milan. Ó dínú ikọ̀ Olympique Marseille lórílẹ̀‐èdè Faransé, Geoffrey Kondogbia. Geoffrey Kondogbia, ikọ̀ Olympique Marseille wọ́n máa ti láǹfààní láti gbé wọlé láti ní ikọ̀ Atletico Madrid pẹ̀lú owó tó ń lé ní £8 million ní wọ́n fi gbé Kondogbia, ní wọ́n fi láǹfààní láti gbé wọlé. Àdéhùn ọlọ́dún 4 òun ní Kondogbia ló tọ́ bọ̀ pẹ̀lú gbọ́dọ̀ Olympique Marseille. Òun ní máa jẹ́ agbábọ́ọ̀lù alákọ̀ọ́kọ́ eléyìí tí olùkọ́ni Olympique Marseille Marcelino, ìyẹn olùkọ́ni wọn tuntun, tó máa láǹfààní láti gbé wọlé. Ikọ̀ Bayern Munich, Kim Min-jae ó máa ti láǹfààní láti tọ́ bọ̀ wí àdéhùn ìyẹn pẹ̀lú ikọ̀ Bayern Munich. Here we go, we want to confirm. Ikọ̀ Bayern Munich wọ́n ti fi àbàrà ńlá wọ́n fi gbá ikọ̀ Man U, wọ́n fi gbá wọn lójú ní lórí ọ̀rọ̀ Kim Min-jae. Man U ò tiẹ̀ lówó lọ́wọ́, gbogbo akọyin ibi tó láǹfààní láti pèsè nìyẹn. Ikọ̀ Bayern Munich àwọn àti Kim Min-jae lẹ́nìí ó ṣe kí wọ́n kéde Kim Min-jae pé ó tọ́ bọ́ wá àdéhùn ìyẹn pẹ̀lú ikọ̀ Bayern Munich pẹ̀lú àdéhùn ọlọ́dún 5. Ikọ̀ Bayern release clause wọ́n ti san. Inú ikọ̀ AC Milan, Ruben Loftus-Cheek lálẹ́ àná ló balẹ̀ sí ìlú Milan. Ìlú Milan ló balẹ̀ sí o, tó máa láǹfààní Láti ṣe ètò àyẹ̀wò ìlera ìyẹn lọ́rọ̀ tòní láti darapọ̀ mọ́ ikọ̀ bọ́ọ̀lù AC Milan. Chelsea ṣe and sanitation lọ́wọ́ pẹ̀lú £60 million. Òun ní ikọ̀ AC Milan ni wọ́n máa gbé Ruben Loftus-Cheek. Ó di ilẹ̀ Gẹ̀ẹ́sì, eré tètè gbogbo ṣe wìtìwìtì, ó di ilẹ̀ Gẹ̀ẹ́sì. Inú ikọ̀ Tottenham Hotspur lánàá, wọ́n láǹfààní láti kéde James Maddison, ìyẹn agbọ́wọ́ ní gbogbo ìyẹn fún ikọ̀ Leicester City yẹn. Wọ́n máa kéde ipò wọn ti láǹfààní láti gbé wọlé. Àwọn kan ráìdì ikọ̀ Newcastle United, wọ́n láǹfààní láti ráìdì wọn ní àdéhùn ọdún 5. Òun ni James Maddison ló tọ́bọ̀ pẹ̀lú ikọ̀ lọ Tottenham Hotspur pẹ̀lú owó tó lé ní £40 million. Òun ni wọ́n fi gbé James Maddison, ni wọ́n fi gbé wọlé. Kódà lánàá, Maddison ó ti ṣe àṣekàn sẹ́yìn ní bóyá bíi 2012, 2011, 2012, ibi tó ti bú Gareth Bale pé ó jọ ọ̀bọ. Ó náà sì yìí òun èètì ikọ̀ Tottenham, òun èètì wọn gidi gan ni. Lẹ́yìn ọ̀rẹ́yìn ó ní kí wọ́n kéde ẹ̀, òun ni àwọn olólùfẹ́ ni wọ́n ti gbé jáde ìpín nǹkan tó sọ lélẹ́yìí kó má fi nǹkan tó máa jẹ adúnàgbò òkú fún ẹ nínú ikọ̀ Tottenham nìyẹn. Lẹ́sẹ̀kẹsẹ̀ òun ni James Maddison ló lọ delete kìíní yẹn, ìyẹn lórí ìkànnì abẹ́yẹfò Twitter ẹ̀, ó lọ delete ẹ̀ kó bẹ̀ ní. Ìwọ náà ṣọ́ra, má sọ̀rọ̀ àsọjù nítorí pé ó mọ ohun tó padà land sí lọ́jọ́ iwájú. Láti bẹ̀, inú ikọ̀ Arsenal, lẹ́yìn orẹ́yìn ikọ̀ Arsenal wọ́n ti náwó, wọ́n ti kó wọlé gidi gan ni nígbà tí bàbá wa Sheikh Dr. Mustapha Adéyẹmí Aliyamoye ATM, federal government ti wa, àwọn ti kọ blank check fún ikọ̀ Arsenal wípé Arsenal ó yẹ ẹ̀rọ mọ̀ wọlé. Kai Havertz, £65 million, òun ni ikọ̀ Arsenal sọ fún ikọ̀ Chelsea láti gbé Kai Havertz wọlé. Kai Havertz yóò sì máa wọ aṣọ ọ̀gá bọ́ọ̀lù ẹlẹ́kọ̀kànlélọ́gbọ̀n, 29 years ní Kai Havertz lè máa wọ ó. Ó sì dúpẹ́, ó dúpẹ́ pé òkú lọ́wọ́ wọn lọ lólùfẹ́ ikọ̀ bọ́ọ̀lù Chelsea. Ó ní òun dúpẹ́ lọ́wọ́ yín o. Ó ní ṣe wá ibi tó ń wà yìí, ilé ọlọ́ràá ni. Ẹ̀yin Arsenal, ẹ lọ fọkàn balẹ̀. Ó ní torí pé ikọ̀ Arsenal wọ́n máa ṣe dáadáa ní sáà tó ń bọ̀. Ó ní ní ilẹ̀ Gẹ̀ẹ́sì, ẹ̀kú ẹgbẹ́ ẹ̀daràn. Ẹ̀yin Chelsea, ó ní ẹ̀kú ẹgbẹ́ ẹ̀daràn. Ẹ̀yin Man U, ó ní ẹ̀ má lọ yọ̀ síbi wa. Man City, gbogbo yín Tottenham Hotspur, gbogbo yín Liverpool, ó ní ẹ wò ó, Kai Havertz dé ní rabaji gan. Ó ní sẹ́rí ẹ máa rí Kai Havertz ní ìgbà ọ̀tun. Ó dá olùkọ́ni Mikel Arteta, òun náà sọ̀rọ̀ bóde. Oníṣẹ́rí Kai Havertz yẹn, inú òun dùn kó darapọ̀ mọ́ ikọ̀ bọ́ọ̀lù Arsenal. Ó ní ẹ má worry, ní sáà tó ń bọ̀, lẹ́yìn lọ́wọ́ atamátàsí, òun ní Kai Havertz tó ti gbá bọ́ọ̀lù ló máa rọ́pò Granit Xhaka. Láti bẹ̀, inú ikọ̀ Arsenal náà ni ó, ikọ̀ Arsenal àwọn àti ikọ̀ West Ham United, wọ́n ti gbọ́, wọ́n ti gbà. Ikọ̀ West Ham ti gbọ́, wọ́n ti gbà ó, ìyẹn sí ikọ̀ Arsenal lẹ́nu. £100 million, £100 million, British world record ni wọ́n gbé tani wọlé. Rice ni, Rice òun ni ikọ̀ Arsenal fẹ́ gbé wọlé. Ó dà lánàá, gbogbo wọn lólùfẹ́ ikọ̀ Arsenal ni wọ́n jẹ Rice dáadáa lánàá láyà ọdún léyà. Àmọ́ àkó ọdún o, àkúyèdún, ẹ̀mí wo ṣọ̀pọ̀ ọdún láyé. Ikọ̀ Arsenal, £100 million òun ni wọ́n gbà sí ikọ̀ West Ham lẹ́nu láti sọ fún Declan Rice ní èyí agbára nígbò fún ikọ̀ bọ́ọ̀lù West Ham. Balógun náà ló tún jẹ́ fún ikọ̀ bọ́ọ̀lù West Ham. Wọ́n ní àmọ́ pẹ̀lú 5 million add-ons ni ó wá túmọ̀ sí pé £105 million òun ni káwọn lọ West Ham ó gbà lọ́wọ́ ikọ̀ bọ́ọ̀lù Arsenal. Wọ́n ti rí wọn bẹ́ẹ̀, àmọ́ wàhálà wà láàrin ọmọ méjì lákòókò tá a wà yìí. Ikọ̀ Arsenal wọ́n ní odidi ọdún 4 làwọn fi rà ní gbèsè, installmental payment. Ọdún 4 ní ikọ̀ Arsenal fẹ́ sanwó Declan Rice tán. Wàhálà má dé, kéèyàn tún dàda kó tún di ọ̀ràn mọ́yàn lọ́wọ́. Àmọ́ ikọ̀ West Ham ní àwo ṣe yín láǹfààní kan, àwo ṣe yín láàánú, àwọn pé ẹ̀ lówó lọ́wọ́, ẹsẹ̀ ń láǹfà láti máa náwó ni. Wọ́n ní 18 months, ọdún kan àtààbọ̀, wọ́n fún ikọ̀ Arsenal ní gbèdéke láti sanwó Declan Rice. Arsenal sì ní ọdún 4 ní wàhálà má tún wá dé báyìí. Ẹ wò ó, lónìí ó ṣe kí wọ́n kéde Declan Rice pé ó ti di akọ̀mọ́ ikọ̀ Arsenal. Ẹ̀yìn Chelsea, Senator Akínọlá Olúwarántìmí, ẹ bá wa pè wọ́n, environmental sanitation, ẹ bá wa pè wọ́n wá nítorí pé ikọ̀ Chelsea ó máa ń jẹ wọn lọ́wọ́. Sanitation tí wọ́n ṣe láàkó ta wà yìí. Edouard Mendy òun náà ti darapọ̀ mọ́ ikọ̀ Al Hilal o, ikọ̀ Al Hilal lórílẹ̀ Saudi Arabia, Al Ahli lórílẹ̀ Saudi Arabia ní Edouard Mendy ló darapọ̀ mọ́ pẹ̀lú owó tó lé ní £16 to £17 million lọ́ fi gbé Edouard Mendy ló fi gbé wọlé. Àmọ́ lánàá, Edouard Mendy ṣe nǹkan kan lánàá, kò dúpẹ́ lọ́wọ́ bàbá olówó ìyẹn fún ikọ̀ Chelsea lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí o, ìyẹn Todd Boehly. Kódà ó dárúkọ bàbá olówó ikọ̀ Chelsea nígbà kan ní Roman Abramovich, Marina Granovskaia, ó dárúkọ Peter Cech, gbogbo àwọn Lè ló dárúkọ wípé òun dúpẹ́ lọ́wọ́ wọn, òun dúpẹ́ pé òkun wípé wọ́n gbóhùn wọlé wá sínú ikọ̀ Chelsea, tóun sì ṣe àṣeyọrí. Ẹ̀yin Chelsea, bá gbà pé Edouard Mendy yìí ló ṣọlẹ̀ fún ikọ̀ Chelsea ní àṣekágbá UEFA Champions League final, àṣekágbá UEFA Champions League ní bí ọdún 2 sẹ́yìn tí Chelsea fi láǹfààní àgbà Champions League. Edouard Mendy ó ti kó ònú ikọ̀ Chelsea, ó bá tán, ojú bá pín tàlẹ́ máa blame lákòókò táwa yìí pé òun ló kọ̀ sí bí wọ́n ṣe nà yín inú ikọ̀ Chelsea. Chelsea ti gba ife ẹ̀yẹ lọ́wọ́ ikọ̀ Arsenal nítorí pé ikọ̀ Arsenal la mọ̀ sí bọ́mọdé òkú àgbà ní ń dà. Láago táwa yìí, Chelsea náà ti di bọ́mọdé òkú àgbà ní ń dà nítorí pé ikọ̀ Chelsea eré tètè gbọ́ ẹsẹ̀ wìtìwìtì ó dé orílẹ̀-èdè Brazil, wọ́n bá lọ sínú ikọ̀ bọ́ọ̀lù Santos. Wọ́n ní àmà rí ọmọ kan agbọ́wọ́ ẹ̀gbẹ́ lọ́wọ́ wájú òun lárí ta ni wọ́n ń porúkọ ẹ̀? Angelo. Angelo ní ikọ̀ Chelsea wọ́n ti gbà láti gbé wọlé. Ọmọ ọdún mélòó ni? Ọmọ ọdún 18, 18 years of age. Angelo ó ti darapọ̀ mọ́ ikọ̀ Chelsea, wọ́n ti gbà sí wọn lẹ́nu ni. Wọ́n ní àmọ́ wọ́n tó ti pre-season ni o, àmọ́ Chelsea ò nílò lẹ́sà tó ń bọ̀ kí láǹfààní pé ẹ̀rọ mọ́ ẹ̀ ló owó lọ́ọ́ fi ra Angelo, €15 million, €15 million lọ́ọ́ fi ra Angelo. Wọ́n ní àdéhùn ọdún 6. Ẹ tiẹ̀ jáde ọ léèrè kí ló tí àwọn olówó ikọ̀ Chelsea tí wọ́n fi ẹ̀ka bọ̀dọ̀ sí oko ẹrú náà. Àdéhùn ọdún 6, wọ́n tún mú Nicolas Jackson tiẹ̀, àdéhùn ọdún 9. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ọmọ yìí ṣe fún yín náà? Ṣé ọtí àwọn bàbá wọn kan gbà kan wọ́n ti kó àwọn tí ilé rú rí? Kí ló dé? Àdéhùn ọdún 6 tọ̀ntọ̀n, ọmọ kékeré jòjòló. Jackson tiẹ̀, 22 years of age. Ẹ gbìyànjú ẹ add nine mọ́ 22, ó di mélòó? Chelsea, you are wicked. Chelsea wọ́n ti gbé Angelo wọlé. Kódà ikọ̀ Barcelona àwọn náà gborí wọlé ipò wọn fẹ́ gbé ọmọ ìwọlé látinú ikọ̀ Santos ní Angelo Gabriel. Wọn náà wọ́n fẹ́ gbé wọlé, àmọ́ ikọ̀ Barca wọn ò lè san ìyẹn €15 million yẹn. Ẹ mọ̀ pé àwọn lákòókò wà yìí, ọ̀dà dáwọ́ lókun òun dá wọn. Wọn nígbà tí Angelo Gabriel darapọ̀ mọ́ ikọ̀ Chelsea, wọ́n ní eégún ẹsẹ̀ wìtìwìtì yóò máa darapọ̀ mọ́ ikọ̀ Strasbourg ní lórílẹ̀‐èdè Faransé. Àpò Chelsea ti ra ikọ̀ Strasbourg lákòókò sábà yìí, ọmọ wa sọmọ lọ́fà lọ́dún ikọ̀ Strasbourg. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn o. Ó dín ní ikọ̀ Leicester City. Ikọ̀ Leicester wọ́n ti kéde pé Conor Coady wọ́n ní lẹ́nìí ni ó máa ṣètò àyẹ̀wò ìlera ìyẹn pẹ̀lú ikọ̀ bọ́ọ̀lù Leicester City o. Ikọ̀ Leicester City láti inú ikọ̀ Wolverhampton Wanderers yóò fi mọ̀ tàtà pèsè lọ sínú ikọ̀ Leicester City pẹ̀lú owó tẹ́lẹ̀ ní £7.5 million pẹ̀lú 1 million add-on. Ó túmọ̀ sí pé £8.5 million òun ní máa láǹfààní láti gbé Conor Coady. Ẹ̀yin tèmi, ẹ má bínú pé mi ò pè yín fún iléyá lánàá o, pé kí ẹ bá mi celebrate iléyá. Ibrahim òun ló mú ẹran wá, ó bá mú, ó bá tú, ó lóun fẹ́ lọ wẹ̀ fún lẹ́yìn rẹ́yìn. Pampe ló wá gbọ́ rẹ wa o. Wọ́n gbé ẹran, wọ́n gbé Pampe gbé ẹran, wọ́n sì mú Ibrahim, wọ́n fi sílẹ̀. Wọ́n tó bá ti rówó tó jẹ wọ́n dé, wọ́n wá gbé ẹran lọ́dọ̀ Pampe. Pampe ló gbẹ̀rán ti wá lọ́wọ́ ìyẹn ní ìkànnì yìí tàbí láǹfààní pè yín pé kẹwàá bá wa sọdún. Ibrahim sọ́ra. Ẹ̀yàn tí mi ò fi ilẹ̀ inú ìbànújẹ́ mi ní báyìí inú ìbànújẹ́ lọ́la lágbọ́wọ́ Ọlọ́run ọba. Ọlọ́run tún ṣọwájú ọ̀la lọ. Kárí aláyọ̀ kápàdé láyọ̀ ká má tó lè lẹ́yìn ara ṣé wọlé mọ́ṣẹ́ lóko tèmi SMD Sports. Mo sọ fún yín pé ó dàbọ̀.